Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ní last week?
Bàbá ìyábílítì.
Ọ̀rọ̀ last week.
Kì í ṣe mímọ́ ṣe ṣùgbọ́n amúdáwá ṣùkúrà mo dúpẹ́ ọba rẹ̀.
Ọ̀rọ̀ nípa ọkùnrin tó sálẹ̀ Èkó. Ẹ ọlọ́mọ fìyà jẹ wá, ọ̀rọ̀ ìyà jíjẹ náà là ń bá bọ̀. Nígbà wọn bá sọ pé ẹ wá gba ráìsì kóńgò kan, kóńgò 2, tí èèyàn torí ẹ̀ kú òǹlé, tọkọ ọmọ kú òǹlé, tí wọ́n lọ sùn ní òtútù. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìyà náà ni ìyà níjẹ́ tá a mọ̀ orí owó ní jẹ́ mọ̀ bá ọ̀tán. Gbogbo ibi tí màá ro wá lójú láti rìn lọ ní ìsìn, bí ìgbà tọmọdé méjì bá ń ta lúdò ni. Ẹ̀ ń mọ̀ rántí gbà mọ̀ wá ń Yemẹtu, àgbà kọ́rọ̀ǹkọ́rọ́ ó di Gòsùn, láti Gòsùn ó di wáyé àtẹ́ńdà, látàtẹ́ńdà ó di wáyé ní géètì, látà géètì ó di wáyé àti débàṣọ̀run. Bí n bá rin irú ẹ̀ lẹ́ẹ̀mejì ní ìsìn, hospital ni ó gbà mí ń tẹ̀.
Bàbá máa ṣọ́ mi o tọmọtọmọ.
Ó bímọ ni, ọmọ ló bí, ọmọ méjì ló bí tẹ́lẹ̀, wọ́n wá bíbẹ̀ta lé, ìbẹ̀ta ló bílẹ̀ rú bà á. Owó tí ìgbà ọmọ lọ́sibítù kò ní. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀, ẹrú ọmọ wọn ní ọlọ́ra wá tó sá lọ, sísá lọ tí ó sá lọ, ọ̀sá lé Èkó. Èkó tí ọmọ ẹnìkankan rí, kọ̀mọ́ ẹnìkankan tí ń lọ rèé bá lẹ́kọ̀ọ́. Ta ni ń lọ bá lẹ́kọ̀ọ́ kọ̀ mọ́. Bó ṣe dẹ́kọ̀ọ́ tán, níbi wọ́n sọ ọ́ sí, tí ń rìn rábaràbá káàkiri, kò jìnnà sọ́jọ́ ta ibi tó ti ró òtẹ́ẹ̀lì tí ẹ kọ fẹ́kánsì síwájú ẹ̀, tí wọn láwọn ń wẹ́n tí ọmọ bá wọn ṣiṣẹ́, ọwọ́ bẹ̀ lọ. Wọ́n sì ní tó ti mọ̀ ń pa tẹ́ òtẹ́ẹ̀lì tẹ́lẹ̀, oníṣẹ́ òtẹ́ẹ̀lì náà lòun ń ṣe, ó sì fa dé káàdì ẹ̀ hàn. Mo sọ bí ẹ ṣe gbà síṣẹ́, bí ṣe ń gbé bẹ̀ tó ní Ìbàdàn ló ń ti wá o, tí wọ́n fún yàrá aṣọ táìmù kan tí ń sùn, ó ń sun yàrá aṣọ táìmù ibẹ̀ lọ́gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀ sí. Ló dẹ́kọ̀ọ́, owó oṣù tí wọ́n kọ́kọ́ fún un, ṣe é gbàgbé pé mo ló fi 60,000 ránṣẹ́ síyàwó ẹ̀, ó sẹ́ǹdì ẹ̀ síyàwó ẹ̀ ó pé owó oúnjẹ àwọn ọmọ òun rògùn wọ́n ra nǹkan kan. Àmọ́ báyàwó ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù lóru, torí ó ti sọ fún ìyàwó ẹ̀ pé bẹ́nikẹ́ni bá bí léèrè kán mọ̀ sọ kọ́ sọ pé òun ọ̀mọ ibi tó ń wà ní. Kò fẹ́ jáwọn láńlọ́ọ̀dù ọmọ pé òun báyàwó òun sọ̀rọ̀. Mo ní mọ̀ báwọn èèyàn fọ mọ́tò lóòtẹ́ẹ̀lì yẹn, tọ́ba báwọn fọ mọ́tò òun ó tó fún un ní nǹkan. Ìyẹn ni kì í jẹ́ kó nánú owó oṣù ẹ̀. Ó ti amúṣẹ́ mọ́tò fífọ̀ yẹn ní bàádà. Ọkọ̀ tí wọ́n ń fọ̀ bíi 200, 300 níta, tó ń bá bá wọn bó ti táyà ti táyà, bí wọ́n bá fún ₦100, yóò tún ṣe thank you ní tí ó dúpẹ́. Kò kúkú ra omi ẹ̀rọ ọ̀sẹ̀ kékeré tó bá ṣèrà, ó lè fi fọ mọ́tò 10. Wọ́n wá dijọ́ kan, ìyá yẹn ròyìn ẹ̀, àwọn èèyàn ròyìn rẹ̀ fún ìyá tó ní òtẹ́ẹ̀lì pé lẹ́nu ṣe tó débì tí ń bá àwọn èèyàn fọ mọ́tò tí ń ṣe dáadáa, báwọn èèyàn bá wá ṣe sọ táìm kí wọ́n tó wọlé, wọ́n tó jáde, wọ́n ti bá mọ́tò wọn fífọ̀ nígínnígín. Ó tó fẹ́ jẹ́ kọ́sítọ́mù ọmọ pọ̀ sí ẹni mọ́tò rẹ̀ bá dọ̀tí tí ń wọ́nà bí ó ṣe fọ́ tẹ́lẹ̀, ìyá yọ̀yà bí ilé sọ táìm. Ẹlòmíì ní nǹkan kan ṣe tí ọkàn ṣàdédé dráìfù wá, tí ó mú go ọtí kan ìgò méjì, wọ́n bá fọ mọ́tò ẹ̀. Màmá wa ń appreciate àwọn, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n wá bí léèrè pé kí ló dé tí kì í fi lọ lé. Wọ́n wá sọ pé òun sá kúrò lé ní o, báyìí kàṣá, báyìí kàṣá, báyìí kàṣá.
Ìyàwó òun ti bímọ méjì tẹ́lẹ̀. Òun ti ní lọ́kàn pé tó bá ti bí ẹlẹ́kẹta, àwọn ó fètò sí i. Nígbà Ọlọ́run ó ṣiṣẹ́ tiẹ̀, níyàwó bá bímọ mẹ́ta lẹ́ẹ̀kan náà, wọ́n bá di márùn-ún. Ẹrù ọmọ ní ẹni kò lọ rà wá tó ń fi sáwá Èkó o. Ìyá wa wò pé irú materials ẹ̀, husband material táwọn nídìí ni. Àṣé ìṣòrùn lára ìyá yẹn látijọ́ yìí. Ìyá bá ní ọwọ́ lé sínú mọ́tò, ìyá gbé ó di Màgódò ńlé ẹ̀. Bó sì ṣe délé ẹ̀ Màgódò, nìyá bá ṣàlàyé fún un pé ọmọ bíbí inú mi gan ó ti wà lé ọkọ ọtọ́dún 7 láṣì àlọ́kọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, kò gbọ́pá, kò lóyún, kò bímọ. Ibo lọkọ rẹ̀ ọlọ́ọ̀lé ọdún ni, bíbọ̀ tí ń bọ̀ ló kú.
Ẹ wá wá ṣàmì o.
Òun tiẹ̀ fẹ́ rí ọmọ ọmọ òun kò náà tó kú. Gbogbo tí ọba gbà, iye kíyè tí ọba gbà, ìwọ tí ẹ̀bùn méjì bẹ́tà ń bẹ lára rẹ̀, bọ́ùn fún lóyún, bọ́lá wọn bá ṣe àṣẹ bí ìbẹ́ta tó lọ ṣe é síbàdàn kó o tó sákò.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló
Ìyún bá kò lè pé bẹ́ẹ̀ kó wọ́n mọ̀ bá dá dúró níbi iṣẹ́. Irú èwo ló ń tó wá wọ̀ yìí? Ó tó ṣẹ́jú pé ìyá ti mú un lọ ṣọ́ọ̀bù, ó ti ra aṣọ kátókàtó tí wọ́n máa wọ̀ fún jíǹsì àti tíṣẹ́ẹ̀tì. Ọba ránṣẹ́ pọ̀ ọmọ rẹ̀ pé kọ́mọ rẹ̀ ó yọjú sóhun o. Wọ́n ò jọ gbé papọ̀ o. Ìyẹn náà ń gbé, ó ń gbé ní ilé tiẹ̀ lọ́tọ̀, ilé ọkọ rẹ̀ lọ́wà.
ńlá ló ń ṣẹlẹ̀.
Olówó lọkọ ẹ̀, mọ́tò lọkọ ẹ̀ ń tà.
Nígbà gbogbo.
Kó tó kú.
Ńlá ló ń ṣẹlẹ̀.
N bá pè é, ọba bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, òun ti bọ́ ọ̀rọ̀ kọ báyìí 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 báyìí. Ọmọ tiẹ̀ ọkọ ń gbé mú òkè.
Ẹ máa ṣe.
Ibi ìlú ó sùn lálẹ́ yìí o, ẹ̀ ń sùn yàrá àlejò. Ìyá rọ̀ọ̀sì wọn wọ yàrá àlejò. Ibẹ̀ lábàdé ńlá sùn èkì pé ṣé ọmọ wa gbà bọ́mọ gbà?
Àdúrà làgbà.
Ṣé ìyá bó o, kí ni a sọ fún ìyá?
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ nílé ayé.
Ẹ̀ ntọ́mọ sì sọ fún ni pé òun lè gbà pé kó fóun lóyún, ṣùgbọ́n òun ò lè fẹ́. Bọ́ bá fẹ́ fóun lóyún, iyekíye tí ọba gbà kọjú òun ọmọ. Olóhùn gan ọ̀fẹ́ fẹ́ yàwó, ṣe lè san 2 million? Olóhùn ó san, òun ó san 2 million.
Ẹ̀dá aráyé, ẹ máa ṣe pẹ̀lẹ́ o. Ìjàmbá burúkú kò máa ní.
Kódà kó lè mọ seriousness òun.
Àdúrà
Kọ́mọ́ báyà òun sọ bẹ́ẹ̀ o, torí tí ìyá òun fẹ́ ni pé
Àdúrà làgbà, ẹ bá wa ṣàmì o.
ẹni tí ó fẹ́ nìyá òun wá o. Ọmọ bá tẹ ₦1 million lọ́ba tẹ fún un. Wọ́n jọ pàdé ara wọn o, wọ́n sì jọ sùn jọ náà. Ẹni ó gba 1 million tí ọ̀gbárù rẹ̀ rí tó ro gbogbo òṣòro tó fi ilẹ̀ ńbàdàn, ó ṣeré kárakára fún ọmọ. Ọmọ ní ńgbà tó ń bá tó lọ ṣe tẹ́ẹ̀sì lọ́sibítù, tí wọ́n bá lóyún ti dára, àwọn lòun ó tó fún balance o. Sọ wá dùn àbí òdù o? Màá sí ojú òpó lẹ̀, tá a bá rí èèyàn méjì mẹ́ta tó lè sọ dáadáa, ẹ yẹ kí n fáwọn yẹn lẹ́bùn ọdún. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Aṣọ mi ò tọmọtọmọ.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o. Ṣé ẹ gbọ́ ètò wa lọ́sẹ̀ tó kọjá?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ rán mi létí ibi tá a bọ́rọ̀ yẹn dé.
Ibi tí ẹ bá dé. Ibi tí ọkùnrin ìyá oní ìtẹ́lẹ̀ yẹn ti mú ọkùnrin yẹn lọ sílé. Kẹ́ńtọ́ sà.
Mo ń gbọ́.
Ibi tí ti mú lọ sí.
Tó ti tán.
Ibi tí ẹ bá dé ní pé tí ìyá oní ìtẹ́lẹ̀ ti mú ọkùnrin yẹn lọ sílé. Tó wá ṣàlàyé fún ọkùnrin yẹn wípé ara ọkùnrin eléyìí dáadáa, wípé òun ní ọmọ kan tí ń fẹ́ kó fẹ́.
Tí nígbà tó sá tó débélé, òun àtọmọ yẹn wọn ò tí ì jọ pàdé, ó sàrùnṣẹ́ sí ọmọ rẹ̀. Tí ìgbà wọn wá pàdé, wọ́n sábà pàdé, wọ́n fi hàn ara wọn, ó ti lọ ra aṣọ fún ọkùnrin yẹn wípé ìfẹ́kọ̀fẹ́ ọmọ yẹn. Ṣé ibi tó gba títí ẹgbẹ́ pé di jẹ́dẹ́jọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ nìyẹn.
Lọ́sẹ̀ tó kọjá. Kí lorúkọ yín?
Bẹ́ẹ̀ ni, lọ́pọ̀ Musbau Yẹkin, Musbau Yẹkin.
Ẹ́? Mi ò gbọ́ o.
Musbau Yẹkin Ọláìdé.
Ok, báǹkì wo lẹ̀ ń lò?
Ókè nígbà.
Opay.
Ókè. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀yà ẹ, ọ̀yà, ẹ sọ nọ́mbà yín tẹ̀ ń lò ní Opay.
Bẹ́ẹ̀, 80.
Mò ń gbọ́ yín o.
80, 80 20.
20.
50.
60, 15.
28.
28.
74.
24.
74, 74.
74.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà, tún pè lẹ́ẹ̀kan sí i.
80 20.
20.
80 20.
Kíní mi gbọ́ dáadáa, mi gbọ́ dáadáa. Mò ń gbọ́ yín báyìí.
80 80 20.
Ok, 80 20.
50.
60.
50.
Ok.
28.
28.
74.
74. Ok, orúkọ wo ni ó gbé wá?
Bẹ́ẹ̀ ni sà. Nígbà yẹ kí Ọláìdé.
Ok.
Dànù ogun àpò wa bá bá wa ṣe, àpò rẹ̀ tó dájú làwa ń fẹ́.
Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, bó lọ̀rọ̀ ọkùnrin bó mo ló ṣe bẹ̀rẹ̀ gan-an? Mo fẹ́ èèyàn méjì kan rán mi létí bá a ṣe bẹ̀rẹ̀ rẹ̀. 08033319700, 3 3 19 700.
Ẹ̀lú.
Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o.
Ẹ̀lú, ẹ̀ka alẹ́ kóòtù.
Ẹ kú ètò, ẹ̀ka alẹ́.
Ẹ̀ka alẹ́ fún wa.
Ǹjẹ́ ẹ rántí ọ̀rọ̀ ọ̀sẹ̀ tó kọjá ń bá a ṣe bẹ̀rẹ̀ rẹ̀?
Ọ̀rọ̀ tó kọjá ilé ìdá orí ẹ̀mí ní ìgbà ilẹ̀ gbẹ̀ tó dá níbi tí orílẹ̀-èdè mi wà.
Ntí ẹ bá ní ẹ̀ dá sí ni ẹ máa dá sí. Ntí fa títẹ̀mọ́lẹ̀ àtẹ̀mọ́lẹ̀ pa àṣepa nígbà ó ṣe pé àní fetí balẹ̀ bí ẹ bá ní wọn kọ́ mi èké wá àgbàlagbà ní ọmọ lọ́bẹ̀. Hello somebody.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Kalẹ̀.
Ṣé ń bá wa bọ̀ pẹ̀lú ètò yìí?
Hello.
Ṣé ń bá wa bọ̀ pẹ̀lú ètò yìí?
À ń bá yín bọ̀ pẹ̀lú rẹ̀.
Ṣé ẹ gbọ́ lọ́sẹ̀ tó kọjá?
Hello. Ẹ gbọ́ mi.
Ṣé ẹ gbọ́ lọ́sẹ̀ tó kọjá?
Ẹ ń tọ́sí rẹ̀ ní wípé kẹ́gbọ́n mi. Hello sà.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ̀ka lẹ́tà, orúkọ mi Ayédèjì Ibrahim pè láti ọdún jísà.
Ẹ gbọ́ ètò ẹ̀ ń bá wa fọkàn bá a lọ.
Ìsà ibi tí ọmọkùnrin tó fi ọmọ tó fi ní tòun bùn un.
Bó ṣe bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọkùnrin.
Ìyẹn tó bẹ̀rẹ̀ ní pé ọkùnrin yẹn àwọn ní àwọn lálẹ́bí ẹ̀ wọ́n fún ní ìwé kúkú lé.
Ó dé ní. Yes. Ẹ má jọ ọjà o.
Ẹ̀rọ ẹ̀kọ́ ètò.
Ẹ má jọ ọkọ tí ẹ má bọ́rọ̀ yín lọ o.
Ọ̀pẹ́ ibi tí a bá dé ní ìgbẹ́jọ́ àti bá débi tí ìyá tí ó fún ní.
Kí ló dé tí nẹ́tíwọ̀kì yẹn ń gán ṣe kọ́lọ̀kọ̀lọ̀ báyìí? Gbogbo ẹ̀rá dáadáa. Hello.
Hello.
Hello. Àfẹ́ fáwọn èèyàn lówó ẹni tá a fọ̀ wá dà báyìí. Ẹ má jẹ́ àwéṣe àsìkò dàntórí àsìkò ṣe é mú solókùn. Hello. Hello, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ o.
Alhaji.
Ẹ káalẹ́ o.
Ẹ̀mí ọmọ bí ọ̀rọ̀ oníjẹjọ ibi tó ti bímọ mẹ́ta.
Ẹ ṣe. Kí ló wá ṣẹlẹ̀ sí?
Ọmọ mélòó ló bí kí wọ́n tó bí bẹ̀ta fún? Ọmọ mélòó ló bí tẹ́lẹ̀?
Méjì.
Ó wá dọmọ márùn. Kí ló ṣẹlẹ̀ sí pẹ̀lú landlord ẹ̀?
Òróró sọ pẹ̀lú landlord rẹ̀ ní.
Kí ni landlord wí fún un tó fi tó mú sákò lé?
Landlord rẹ̀ ní pé kó fi lélẹ̀ fún un nígbà tí ọ̀rá ti rí san.
Lọ́wọ́ sákò.
Àwọn abíbẹ̀ta.
Ó bí bẹ̀ta. Ẹ pàtẹ́wọ́ fúnra. Kí ló kọ yín?
Akínú Sàbítù.
Nọ́mbà wo lẹ̀ ń lò? Kí ni báńkì wo lẹ̀ ń lò?
First Bank.
First Bank. Ọyọ ẹ̀sà ká nọ́mbà ẹ̀ pàápàá.
30 30.
30.
79.
79.
31.
31.
67.
67.
71.
71. Ó kọ́ wo ni ó gbé wá?
Sábìtù Akíìmù.
Sábìtú Akeem.
Bẹ́ẹ̀ni.
Ẹ pa ojú òpó òun pátápátá.